ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم السوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي جعل الإسلام دين الرحمة والألفة والكرم والجود، وهدى المؤمنين إلى ما لأجله رسم هذه الرحمة والألفة في دينه الحنيف، وبعث نبيه ليبين لهم ما يتقون ويتبعون. نحمده سبحانه وتعالى على هذه النعمة العظيمة، وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه الكرام وجميع أتباعهم إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ wa tìyàntìyàn ni.
Alhamdulillah.
Ọpẹ́ wa, ọpẹ́ tó pẹ̀ ní tá a lè máa dùn tán lérí oore Islam tí Ọlọ́run bá ṣe fún wa, tó ṣe Islam ní ẹ̀sìn ìkẹ́, ó ṣe Islam ní ẹ̀sìn ọmọ ọ̀yá, ó ṣe Islam lẹ́sìn àpọ́nlé, ó sì ṣe ní ẹ̀sìn ìtọrẹ. Ó wá fọ̀nà mọ́ àwọn ẹni rẹ̀, àwọn olùgbàgbọ́ òdodo, lọ sídìí tó ń tọ́lọ́run bá torí ẹ̀dá wọn. Òun náà làánú yìí, òun náà lè ìṣọmọ ọ̀yá, òun náà lè ìkẹ́ wọn. Ó fọ̀nà mọ́ wọn lọ sídìí ẹ̀sìn tó mọ́ yìí, ẹ̀sìn tí ò sẹ́sìn mímọ́ lẹ́yìn rẹ̀ lórílẹ̀ ayé. Ọlọ́run wa Muhammad gbé ànábì wa Muhammad dìde.
Sallallahu alaihi wasallam.
Láàrin gbogbo àwọn ànábì, wípé ànábì, ìwọ lọ̀rọ̀ kàn, lọ ṣàlàyé fún àwọn èèyàn ọ̀nà táwọn máa gbà fi bẹ̀rù Ọlọ́run, lọ ṣàlàyé fún àwọn èèyàn ọ̀nà táwọn máa gbà fi tẹ̀lé òun Ọlọ́run, fi ráàánú Ọlọ́run. Aṣàfọ̀mọ́ fọ́lọ́run ọba yìí, ọba tó ṣe pé òun náà ló ga ju gbogbo nǹkan lọ, lórí oore ńlá àlà tó ṣe fún wa. A dúpẹ́ lọ́dọ̀ rẹ̀, a sì gbógo fún. Àwa tó ìkẹ́gẹ́ fún ànábì wa Muhammad Àwọn aráalé rẹ̀, àwọn sàhábà rẹ̀, àwọn tí wọ́n tíráyè tí wọ́n ran ànábì lọ́wọ́ tí Islam ti di tó kárí gbogbo àgbáyé lónìí.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́mọṣà bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Lábẹ́ tí wọ́n aṣàdúrà gbogbo wọn bàbá táwa náà kéwú lọ́dọ̀ wọn, àwọn tán fi ọ̀nà Islam mọ̀ wá, àwọn tán yọ wá kúrò nínú òkùnkùn wá lọ sínú mọ́lẹ̀, àwọn tán yọ ìpín àìmọ̀ kúrò lójú wa láti ibi tó ti bẹ̀rẹ̀ ní Markaz wa kárí gbogbo àgbáyé, àwọn àfáà tá a ka tírà wọn, àwọn tá a ká ọ̀rọ̀ wọn lójú afẹ́fẹ́, àwọn tá a gbàmọ̀ràn lọ́dọ̀ wọn pé báyìí là á ṣe gbà tíṣẹ́ náà fi ń dópin. Ọlọ́mọṣà bá a san gbogbo wọn lẹ́san rẹ̀.
Àmín.
Àwọn tó kù wà lálìkí àmọ́ ọ̀nà, Ọlọ́run bá kẹ́ wọn kó gẹ̀ wọ́n.
Àmín.
Àwọn tó kù láyé, ọlọ́mọṣà bá máa ṣamọ̀nà wọn.
Àmín.
Kó bá a san wọn lẹ́san tó pé. Ọ̀làlá ilaha illallah. Àwa bọ́ sí agboolé wa tá a wà yìí, agboolé Sunna TV tí ń jẹ́ ti àwọn bàbá wa Alhaji Abdulrazak Saifuddin Àríkọ́ṣe Super. Ọlọ́mọṣà bá agun bàbá náà lẹ́nu.
Àmín.
Ọlọ́mọjà azìkí rẹ̀ ọjọ́bà.
Àmín.
Wọ́n jẹ́ kọ́ ọ̀rọ̀ rẹ̀ ó dàrú.
Àmín.
Àbúrò wọn Alhaji Musa tó ń jẹ́ olómìnira lọ́wọ́ wọn nídìí iṣẹ́ yìí, ọlọ́mọṣà bá agun wọn náà lẹ́nu.
Àmín.
Wọ́n fi wọ́n lẹ̀, Ọlọ́run má padà lẹ́yìn wọn.
Àmín.
Kárí gbogbo àwọn ọmọ bàbá wọn látòkè délẹ̀, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, lọ́mọdé wọn, lágbà wọn, ọlọ́mọ bá ṣamọ̀nà wọn.
Àmín.
Àwa bọ́ sílé iṣẹ́ náà gangan tá a wà.
Àwọn bàbá wa, àwọn ọ̀rẹ́ wa tí wọ́n wà ní ẹ̀rọ, tí wọ́n ń jẹ́ kán máa rọ́rọ̀ yìí gbọ́, tí wọ́n máa ń jẹ́ kán máa rí àwòrán wa ní gbogbo àgbáyé, Ọlọ́run mọ́ṣà bá wa gùn wọ́n lẹ́mìí.
Àmín.
Ọlọ́run bá wa dáàbò bò wọ́n.
Àmín.
Ìyá wa tí ń gbà wá ní gbogbo ìgbà, Ọlọ́run mọ́ṣà jogún àlùbáríkà tó fún.
Àmín, àmín, àmín.
La ilaha illallah.
Àmín.
Àwa ṣàdúrà gbogbo àwọn olólùfẹ́ wa nílé tí wọ́n máa ń sábà wo prógrámù wa lágbàáyé, Ọlọ́run mọ́ṣà bá san yín lẹ́san rere.
Àmín.
Gbogbo tá a ṣe yóò ti máa bò tẹ́ mọ́ ará ìjókòó wájú tẹ́lì dáadáa. Ọlọ́run mọ́ bá jogún ẹ̀ fún.
Àmín.
Ṣàdúrà gbogbo àwọn àgbààgbà ìmáàmù nílùú wa tá a wà ń bí, Ọlọ́run mọ́ṣà bá wa wà pẹ̀lú àwọn bàbá.
Àmín.
Gbogbo àwọn àfáà yányán la ṣàdúrà fún, Ọlọ́run mọ́ṣà tì wá lẹ́yìn.
Àmín.
Ọlọ́run jẹ́ kan ṣọ Ọlọ́run.
Àmín.
Dr. Abdulrahim tí wọ́n ń gbé tò yíwájú afẹ́fẹ́ ní gbogbo ìgbà, Ọlọ́run mọ́ṣà bá wa gùn lẹ́mìí kó ní àlàáfíà rẹ̀.
Àmín.
Má bà kàrámà rẹ̀ jẹ́.
Àmín.
Àwọn náà tọ́lọ́run ní ká fẹ́ rí tèmi sọ, mọ́ ṣe lè lásọmọ fún wa.
Àmín.
Ọlọ́run jẹ́ arọ́pọ̀lọpọ̀ sọ láyé.
Àmín.
Ó jẹ́ káwa náà bá mi tó lérè. Má jẹ́ ká bọ́ síwájú Ọlọ́run ká máa sọ pé tọ̀, ẹ ti gba ládá tẹ fẹ́ gbà láyé. Ọlọ́run má sọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o. La ilaha illallah. Ọ̀rọ̀ tí ó wá dà lóru, tí ó da Ìsìlámù rú, Ọlọ́run má jẹ́ ó tẹnu wa jáde. Ọlá kun fayakun ọlá Qur'an azim. Jama, ọ̀rọ̀ tá a gbé lónìí, òun náà ni àwọn ọmọ kan ń bẹ tí bàbá yóò fi wọ́n lẹ̀ lójijì. Àwọn ọmọ kan ń bẹ tí wọ́n wọ̀ tún tí wọ́n wò sí tí wọ́n ní rí bàbá wọn mọ́. Àwọn náà ni Yorùbá ń pè ní ọmọ òrukàn. Àyíntà pè lọ́mọ òrukàn náà lẹni tí bàbá fi sílẹ̀ tó lọ. A wá sọ túmọ̀ ọmọ òrukàn fún wa nínú èdè Lárúbáwá. Wa man mata waliduhu.
ومن مات والده قبل بلوغ سن رشد.
Al-yatimu, òun náà ni ẹni tí yóò ṣàfẹ́kù bàbá rẹ̀. Ẹni tá a pè ní yẹtíìmù lẹni tó ṣàfẹ́kù bàbá rẹ̀ kó tó bàlágà. Ìyẹn ni pé ń bẹ ní kékeré, kò tí ì tójú bọ́, kò tí ì mọ nǹkan kan ṣe fúnra ara rẹ̀, kò ì nọ́nà jẹ kan, kò ì nọ́nà mu kan tó lè máa fi gbèjà ara rẹ̀.
ويبقى لقلب اليتيم مرافقا صاحبه حتى يبلغ.
ويبقى لقب اليتيم مرافقا صاحبه حتى يبلغ. Yóò máa wá jẹ́ ọmọ òrukàn, orúkọ yóò máa wà lórí rẹ̀, yóò máa bá gbé títí tí ó fi bàlágà. Kí ní jẹ́ bàlágà? Ni pé tí ó fi dógóńgó ọmọkùnrin, tí ò ní tọrọ jẹ mọ́, tí ò ní sí lábẹ́ pé a fẹ́ máa fún jẹ, a fẹ́ máa fún mu mọ́. Òun náà ó ti dógóńgó ọmọkùnrin tó lè dá aya fẹ́, tó lè tọ́jú aya ńgbà tá a bá fẹ́yàwó fún un, ó kò lọ́mọ òrukàn ni, ó bọ́ sọ́wọ́ ara rẹ̀ nù ni.
الإسلام دين الرحمة والتراحم.
Bí tọ́lọ́run wá dáadé náà ni ètò dáadáa tọ́lọ́run bá fi sínú Islam. Al-Islam الرحمة والتراحم.
دين
Islam wa tá à ń ṣe yìí, ẹ̀sìn dáadáa ni tí máa ń fọ̀nà mọ èèyàn lọ síbi nǹkan tó dáa. Islam wa yìí náà ni ẹ̀sìn ìkẹ́, ẹ̀sìn àánú, ẹ̀sìn tá a pa ọ̀pọ̀ fi kẹ́ ni ní Islam.
جاء ليغير روابط المجتمع البالية.
Ọlọ́run bá fi Islam ránṣẹ́ sí wa, ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lónílé lálejò ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Tí Islam bá dé wá bá wa, bọ́lọ́run bá fi Islam ránṣẹ́ sí wa, Ọlọ́run ò dédé fi Islam ránṣẹ́ bí ìbá ṣe iṣẹ́ pàtàkì kan tó gbò lọ́lọ́run fẹ́ fi Islam ṣe. Islam wá láti lè wá yí àwọn àwùjọ tí ò dáa padà, àwùjọ tó ti bàjẹ́, tó ti kẹfun, tá a rò pé ò lè wúlò mọ́, tá a rò pé kò lè ṣàǹfààní mọ́. Islam wá láti lè yí padà kó sọ ọ́ di nǹkan tó dáa.
ليحسنها ويقويها.
Àwùjọ tá a rò pé ti kú, ó ti dàrú, ó ti bàjẹ́, bí ọmọ tí bàbá kú sí, a máa lérò pé yé, tọmọ yìí ti ta, tọmọ yìí ti bàjẹ́. Islam wá láti lè wá tún ṣe padà, ويقويها, láti lè wá fún nǹkan tá a lérò pé ó ti bàjẹ́, láti lè wá fún lágbára ń tá a fẹ́ fi Islam ṣe nìyẹn.
جاء الإسلام بمبادئ وأخلاق حميدة.
Tá bá wá ṣàkíyèsí tí Islam mú wá bá wa tó fẹ́ fi ṣiṣẹ́ yìí, òun náà ni àwọn ìwà tó lẹ́yìn nínú, ìwà tó ṣe pé tẹni tí bá ń hùwà náà bá ń hù, á máa yìn ni, á máa gbógo fún ni. Àwọn ìwà bẹ́ẹ̀ ni Islam gbé wá nínú ẹrù tó dì dání.
وفرضها على المسلمين ليكونوا على قلب رجل واحد.
Ọlọ́run wá gbé òfin yìí wá, Islam wá gbé òfin yìí wá, ló wá ṣe lọ́ranyàn fún àwọn mùsùlùmí, kó lè máa bẹ lọ́kàn ẹnìkọ̀ọ̀kan wa, kó lè máa bẹ lọ́kàn ẹnìkọ̀ọ̀kan wa pé ntọ́lọ́run bá gbé wá yìí, ń tá a jọ fẹ́ ṣe ni. A jọ máa wà pọ̀ nínú ọkàn, a jọ máa wà pọ̀ nínú ẹ̀mí.
A jọ máa wà pọ̀ láwùjọ. Ohun tí Ìsìláàmù wá ṣe nìyẹn pẹ̀lú àwọn ìwà dáadáa tó gbé wá pé ká máa hù.
يساعد القوي فيهم الضعيف.
Ohun tí Ìsìláàmù wá fẹ́ ó jẹ́ ọmọ ayé wa fún gbogbo àwa tá a bá jẹ́ mùsùlùmí, tá a gbọ́dọ̀ fi ságbárí wa, tá a máa rántí ní gbogbo ìgbà ni pé Ìsìláàmù wá láti lè máa jẹ́ kó máa yé alágbára pé òun nìkan kọ́ lòun ó máa gbádùn agbára tóun ní. Já àlè yusa ìdá dọ̀yìnfù àlùkò ìlúsá ìdálkọ̀ wí kí alágbára lè máa ran ọ̀lẹ lọ́wọ́.
الضعيف.
Ohun tá a ti torí ẹ̀ gbé Ìsìláàmù wá nìyẹn.
ويكفل الغني فيهم الفقير.
Àwọn tọ́lọ̀ bá wá dá lọ́lá, àwọn tọ́lọ̀ bá wá gbé ìkẹ́ fún, kó máa wà lẹ́mìí wa wípé a wá láti lè máa wá ran àwọn tí ò ní owó lọ́wọ́. Àwọn kan ń bẹ tó ṣe pé afẹ́ akọ̀ tálíkà àwọn yóò máa bẹ láwùjọ náà ni ọwọ́ márààrún ò dọ́gba, àwọn tọ́wọ́ wọn ò dọ́gba ni, àwọn tọ́wọ́ wá dọ́gba tá a jẹ tó kù tá a tún fi pamọ́ síbi kan tí ń jẹ́ báǹkì, tá a fi pamọ́ síbi kan tí ń jọjà. Ká máa rántí pé àwọn tálíkà wọ̀nyí tí ò rí nǹkan kan jẹ dáadáa dépò tó fi nǹkan kan pamọ́, a fẹ́ máa ràn wọ́n lọ́wọ́, a fẹ́ máa dó tì wọ́n.
ويدعم بعضهم بعضا بروح الأخوة والتكافل.
Kó sì máa wà lẹ́mìí wa wípé ọlá tọ́lọ́run bá fún wa yìí, a máa fi gbéra wa dìde, a máa fi ran ara wa lọ́wọ́, tá a máa mú nǹkan lọ́tún mú sósì, tá a máa mú nǹkan kó lẹ́yìn síwájú, tí ó máa jẹ́ pé ìrànlọ́wọ́ ọ̀tún àtòsì yóò máa lura wọn lérí ẹ̀mí ìjọ́mọ̀ ọ̀yá kan náà. Kó máa wà lérí ẹ̀mí wa pé èyí dúdú, èyí pupa, èyí funfun, alágbára, ọ̀lẹ, ọmọ ọ̀yá kan náà ni wọ́n lópin ìgbà tá a bá ti jọ ń sùjádà nínú òrun, tajọ́ ń sùrùkùn nínú òrun, tajọ́ ń jòkó, ká mọ̀ pé ọmọ ọ̀yá kan náà ni wá. Allahu Akbar kan náà ní gbé wa dìde, Allahu Akbar kan náà ní gbé wa lọlẹ̀, Assalamu alaikum ní tú wa ká. Tábà ti mọ̀ bẹ́ẹ̀, a máa ran ara lọ́wọ́, tó máa ran òsì lọ́wọ́, òsì ó máa ràn tún lọ́wọ́.
جعل الإسلام المجتمع مجتمعا متكاملا لا فرق بين أفراده.
Ọlọ́run wá ní Ìsìlámù yìí tá a fi ṣe ní pé a ṣe Ìsìlámù ní Ìsìlámù ní àwùjọ tó pé, àwùjọ wa gbọ́dọ̀ pé tí nǹkan kan ò ní dín bẹ̀, tí ò ní sí yàtọ̀ láàrin ọ̀lẹ sálágbára, tí ò ní sí yàtọ̀ láàrin onímọ̀ sáláìmọ̀. A gbọ́dọ̀ jọ máa wà pọ̀ láwùjọ wa ní àwùjọ tí ó ṣe é fi hàn, tí nǹkan kan náà a jọ máa ṣe nǹkan kan náà. Bákan náà làṣà àjọ ń kírun, àbí bẹ́ẹ̀ kọ́? Bákan náà làṣà àjọ ń gbààwẹ̀.
Dáadáa.
A jọ máa ṣe gbogbo ẹ̀kọ́ tẹ́mì táwọn èèyàn ò ní mẹ́mì lẹ́mì láàrin ara wa ńgbà tá a bá ń bẹ láàrin ara wa.
وضع دين الإسلام لليتيم حقوقا على المجتمع لكفالته وحمايته ورعايته.
Èyí ló mú Ọlọ́run ńgbà tọ́lọ́run bá fi ìwé rẹ̀ ránṣẹ́, ó ní tó nínú ètò èmi Ọlọ́run, àwọn kan máa bẹ táwọn máa jẹ́ ọmọ òrukàn, àwọn kan máa bẹ tí wọn ò ní lérò tí bàbá ó fi wọ́n lẹ̀ lọ, àwọn kan máa bẹ tí kádàrá yóò ṣáájú tí ó sọ wọ́n dà láì ní bàbá, yóò sọ wọ́n dà láì lóbìí. Bí bàbá ò bá sì sí lẹ́yìn ọmọ kan, wàhálà débọ̀ máa nì. Báwo la ṣe gbà tí ọmọ èèyàn ò ní máa mi lámì? Báwo la ṣe gbà tí ò ní máa mí àmì kàn? Báwo la ṣe gbà tí ò ní máa ronú pé hey, báyìí pé bàbá mi ń bẹ láyé ni kò bá má rí báyìí, báyìí bàbá mi ń bẹ láyé ni èmi náà ń bá jẹ́yàn? Báwo la ṣe gbà? Ìsìláàmù wa ló fi àwọn ẹ̀tọ́ kan kalẹ̀ fún àwọn tani, fúnrú gbogbo ọmọ tí bàbá rẹ̀ lọ bẹ́ẹ̀ tí wọn ò níbì kan tán ti pàdé mọ́jú àlùkìyámọ̀ lọ.
لكفالته.
Ìsìláàmù sọ fún wa wípé àwa tá a kù, tá a ti ìkú ta sì ń bẹ láàyè, tá a wà dáadáa, yálà kó jẹ́nu ẹbí ọmọ yẹn, yálà kó jẹ́ ará àdúgbò, yálà kó jẹ́ ọmọ ìlú míì, tó bá ti ta bá ti gbọ́ pé ìlagbére kan ń bẹ, àbí ìlú kan ń bẹ táwọn ọmọ òrukàn ń bẹ ń bẹ, ká wọ́nà láti lè lọ gbà wọ́n tọ́, ká wọ́nà láti máa dáàbò bò wọ́n, ká wọ́nà báwo làwọn náà ó ṣe gbàjẹ́ èèyàn. Iṣẹ́ tọ́lọ́run rán wa sáwọn ọmọ òrukàn nìyẹn.
ليعيش حياة كريمة كأي طفل آخر.
Kọ́mọ tí bàbá rẹ̀ kú nì, kọ́mọ tí ń dẹni tí ò ní bàbá yẹn, kóun náà lè ṣẹ̀mí ìṣẹ̀mí tí gbogbo ọmọ ń ṣe, ọmọ tó ní bàbá, ọmọ tó ní bàbá tó níyà, kóun náà lè máa ṣerú ìṣẹ̀mí tí wọ́n ń ṣe. Wọ́n ń wọṣọ, kóun náà lè máa wọ̀, wọ́n ń jẹun, kóun náà lè máa jẹun, wọ́n ń kàwé, kóun náà lè máa kàwé, wọ́n ń lọlé kóun náà lè máa kéwú, wọ́n ń jẹ́ èèyàn, kóun náà lè máa jẹ́ èèyàn. Kó má bàa máa sọ pé hey, bí bàbá mi bá ń bẹ láyé, ìyà yìí ò ní jẹ mí. Bí bàbá mi bá ń bẹ láyé, èmi náà ń bá kàwé. Bí bàbá mi bá ń bẹ láyé, èmi kọ́ ní máa kiri sùsẹ́ẹ̀tì, èmi kọ́ ní máa lọ rán lọ ṣe gbá ṣàwó wá fún àwọn ọmọ gidi nílé. Kó má bàa máa ro gbogbo kíní yẹn ní Islam fi pàṣẹ fún wa pé ká tọ́jú wọn.
Bí àwọn ọmọ tiwa náà gẹ́gẹ́ bí gbogbo ọmọ bó ṣe yẹ kí wọ́n wà.
ويحصل على حقوقه كاملة دون انقاص.
Kọ́mọ tí bàbá kú fílẹ̀ yẹn kó máa rí ẹ̀tọ́ rẹ̀ gbà ní pípé. Àlàyé ń bọ̀ wá níbẹ̀ gangan tá a sọ̀rọ̀ sí ni. Kó máa rí ẹ̀tọ́ rẹ̀ gbà ní pípé tí nǹkan kan ò ní dín níbẹ̀, tí nǹkan kan ò ní dín níbẹ̀. Torí pé ó ṣeé ṣe kí bàbá tó bí ọmọ ní kó fogún lẹ̀, ó ṣeé ṣe kí bàbá tó kú ní kó fi nǹkan lẹ̀. Kẹ́yìn tẹ́ wá jẹ́ mọ̀lẹ́bí, tẹ́ jẹ́ bàbá lẹ́yìn bàbá, tẹ́ jẹ́ ìyá lẹ́yìn ìyá, kẹ́ wá lérò pé bàbá rẹ̀ ti kú, àwa la ní ìgbádùn. Tọmọ yẹn máa wá ronú pé hey, bàbá mi sì fi nǹkan lẹ̀, bàbá mi sì ṣiṣẹ́ láyè, bàbá mi sì ṣe gbá láyè. Kọ́ mọ tẹ́ ọjọ́ mọ òrukàn lọ́dọ̀ wa ní, yálà bàbá fi nǹkan lẹ̀ ni, bàbá ò fi nǹkan lẹ̀ ni, kárí pé òun náà rẹ̀ tọ́gbà lọ́dọ̀ àwa mùsùlùmí gẹ́gẹ́ bó ṣe yẹ tí nǹkan kan ò ní dín sí nínú gbogbo ohun tí ọmọ máa ń rí.
وما أكثر الآيات القرآنية التي ذكر فيها اليتيم لحقوقه من أهمية في الدين الإسلامي.
Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àyà nínú Alukurani, òun lọ́lọ́run fi kọ́ alẹ́kọ̀ọ́ pé ọmọ òrukàn yìí ṣe ń tà fi ráre, ọmọ òrukàn kì í ṣe ń tà ń jẹ níyà, ọmọ òrukàn á tọ́jú ẹ̀ ní, ọmọ òrukàn á dáàbò bò ní, ọmọ òrukàn á ń bójútó ní. Àyà pọ̀ lọ nínú Alukurani tó sọ̀rọ̀ lérí ẹ̀ fún wa, àdísì pọ̀ lọ tó sọ̀rọ̀ nínú ẹ̀ fún wa, tí fi ń fi pàtàkì ìtọ́jú ọmọ òrukàn tọ́lọ́run fi ń pè wá ṣàkíyèsí pé ọmọ tá a tọ́jú ni wọ́n, tó pé mi Ọlọ́run bá ní mo dára lérí bàbá wọn, ìdára lérí bàbá wọn ò sì ní kí wọ́n ráre, ìdára lérí bàbá wọn ò sì ní kán jìyà, tó pé gbogbo àwọn ọmọ òrukàn àkọ́kọ́ látẹ̀rí Ànábì wa Muhammad, ìyà ò jẹ́ ló fi mọ ìyá ọmọ òrukàn. Ẹ jẹ́ àwọn abọ́rọ̀ yìí bọ̀, àmọ̀ tẹ̀síwájú.
قوله تعالى.
Ọlọ́run bá ń sọ báyìí fún wa nínú Al-Qur'ani wípé.
أعوذ بالله من الشيطان الرجيم. ويسألونك عن اليتامى.
Qul islahu
لهم خير وإن تخالطوهم فإخوانكم والله يعلم المفسد من المصلح ولو شاء الله لأعنتكم إن الله عزيز حكيم.
Ọlọ́run wa yasalunaka anil yatama, wa nábì, àwọn béèrè ọ̀rọ̀ béèrè ọ̀rọ̀ wọ́n wá bí ọ́, gbọ́ ọ kalẹ̀ kan tó dé.
يسألونك عن اليتامى.
Yatama, wọ́n wá bí ẹ pé tọ̀, àwọn ọmọ kan ní tí wọ́n ń ráre tí bàbá wọn ti kú, báwo la sọ̀rọ̀ wọn gbà? Bàbá wọn ti kú, wọn ò ní bàbá mọ́, torí pé lọ́dọ̀ Ọlọ́run bàbá ní máa ń tọ́jú ọmọ, bàbá ní náwó lé ọmọ lérí, ìyá kan wá ní láti lè máa bójútó báwo lọmọ ṣe máa jẹ, báwo náà ṣe máa mú, àmọ́ ibi tó ń jẹ yẹn ó ti máa wá, ibi táṣọ yẹn ó ti máa wá, ibi tí ìnáwó yẹn ó ti máa wá, ọ̀dọ̀ bàbá ni.
يسألونك عن اليتامى قل إصلاح لهم خير.
Tábà bí wa nábì lérí àwọn ọmọ tá a mú bàbá wọn lọ sọ́run wọ̀nyí, tábà bí wọ́n pé báwo làwọn ó ṣe ṣe wọ́n, kó lè ṣe
إصلاح لهم خير.
Dáadáa ló yẹ kẹ́ ṣe fún wa o. Èsì tó yẹ kó fún wa ni pé islahu lahum khair, ẹ tọ́jú wọn, ẹ ṣe dáadáa fún wọn, ẹ má jẹ́ ìyà ó jẹ wọn, ẹ má jẹ́
وإن تخالطوهم فإخوانكم.
Ọlọ́run wá fún alálàyé ń bẹ̀ ní pé wàyí tó há lè tó àwọn ọmọ míì máa ń jáde láyé tí bàbá wọn máa ń fi dúkìá lẹ̀, táwọn ọmọ yẹn máa wà ní kékèké tó jẹ́ pé ẹni tó fẹ́ tọ́jú wọn ò ní nọ́nà jẹ pípọ̀ tí ó tó ti bàbá ọmọ tó kú. Ọlọ́run ní wàyí tó há lè tó ohun tẹ bá da oúnjẹ yín pọ̀, tẹ́ ẹ da oúnjẹ pọ̀, tẹ́ ẹ mú nínú owó bàbá wọn tó ń fi kalẹ̀, tẹ́ ẹ mú nínú oko tí bàbá yẹn ro kalẹ̀, tẹ́ ẹ ń dà á pọ̀ mọ́ oúnjẹ àwọn ọmọ tí ń tẹ̀lé ẹ̀ tí kú.
فإخوانكم.
Ọmọ ìyá lẹ jẹ́ o, ọmọ ìyá lẹ jẹ́. Ó ṣeé ṣe kó jẹ́ ọmọ àbúrò ẹni, ó ṣe kó jẹ́ ọmọ ẹ̀gbọ́n ẹni, ó sì ṣeé ṣe kó jẹ́ ọmọ òrukàn láti bòmíì tá a gbé wálé, tá a wá da ẹ̀jẹ̀ pọ̀, tá a mú tiwa tá a fi ń tọ́jú wọn, tá a mú tiwọn náà tá a fi ń tọ́jú wọn. Kó máa wà lẹ́mìí yín pé ọmọ ìyá kan náà ní ẹ̀ má ṣe wọ́n jẹkújẹ níjẹ́ bẹ́ẹ̀.
والله يعلم المفسد من المصلح.
Ọlọ́run bá mọ ẹni tí ó ṣe dáadáa láàrin ẹ̀yin èèyàn. Ẹlòmíì náà ń ṣe bẹ́ẹ̀ tí ò jẹ oúnjẹ ọmọ òrukàn níjẹkújẹ, torí pé anumọ ò ní inú lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀ǹda fúnpá anumọ kó wọ́n ṣe kí ni, kó má nulẹ̀, àmọ́ kó má jẹ ju olóúnjẹ lọ, kó má jẹ ju olóúnjẹ lọ. Fa ikhwanukum, Ọlọ́run wa ilá òyìn alámùlẹ̀ mọ́sídà Ọlọ́run la mẹ́ni tó dánú yín o, A sì mọ òbílẹ̀ jẹ́nu yín.
minal muslih.
Ìsílẹ̀ sọ pé ọmọ náà náà lẹ́ ń tọ́jú ẹ lẹ́ẹ̀mọ ara mọ́tò kàrìmọ̀ kàrìmọ̀ ní owó wọn, lẹ́ẹ̀mọ ṣe nǹkan ńláńlá ní oúnjẹ náà ní kẹjọ jẹ, kẹ tọ́jú ètò kù fáwọn ọmọ yẹn kí wọ́n dàgbà ká bá nǹkan kan lẹ̀.
Walau sha'a Allahu la'anatakum.
Bó bá wọ Ọlọ́run ọba tẹ́lẹ̀ lérí ìwà bí tẹ́ fẹ́ kù yẹn là ànátakùn, Ọlọ́run ọba fún pínpín máa yín.
Allahu
Rárá rárá, ẹ má fọ ọkàn wo wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ tọ́jú wọn, kẹ́ tọ́jú wọn. Èyí tó bá jẹ́ tiwọn yẹn, ẹ lọ gbé pamọ́ kán dàgbà kárí. Ọlọ́run ò sì ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣàdádà yín, kò dọ̀ ìyákọ̀ yín. Ẹ tó bá wọ Ọlọ́run ọba tẹ́lẹ̀ la ànátakùn, kò bá fún pínpín máa yín, kó kọ̀ kó dúró lórí ẹ̀gbọ́n òun, ẹ má dàá pọ̀, torí bí tẹ́ gbé ń dàá pọ̀ yẹn, ibẹ̀ lẹ́gbẹ̀ẹ́ máa jẹ̀jẹ̀kújẹ, lẹ́gbẹ̀ẹ́ máa mú kú nínú owó wọn.
Inna Allaha azizun hakim.
Bí tẹ́ ti mọ̀ pọ́lọ́run ọba ọba ọlọ́gbọ́n ni, ó mọ ní í ṣe láàrin ọmọ èèyàn séèyàn, ó sì lágbára láti lè dá ọmọ èèyàn dógbé má kù wá bí ìwà tó fẹ́ kù yìí kò lọ. Ọlọ́run lágbára bẹ́ẹ̀.
Qala aidan.
Ọlọ́run tó sọ fún anú àyà míì.
Wabtalu al-yatama hatta iza balagu nikaha fa in anastum minhum rushda fadfa'u ilayhim amwalahum.
Ọlọ́run bá ń sọ fún wa ká lè máa mọ̀ pọ́rọ̀ ọmọ òrukàn kì í sọ̀rọ̀ ọgbọ́n. Ọlọ́run bá mọ̀rọ̀ wọn ní fi ń gbọ́rọ̀ wọn sínú Al-Kùránì.
Wabtalu al-yatama.
Ọlọ́run wabtalu al-yatama, ẹ máa wòye sí wọn. Ikhtabiruhum, ẹ máa wòye sí wọn, ẹ sì máa mójútó wọn, kẹ́ máa wò wọ́n báwo náà ń ṣe gbà.
Hatta iza balagu.
Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ jẹ́ kí wọ́n kàwé bí àwọn ọmọ tìyín náà, ẹ jẹ́ kí wọ́n kéwú bí àwọn ọmọ tìyín náà, ẹ jẹ́ kí wọ́n kọ́ṣẹ́ bí àwọn ọmọ tìyín náà.
Allah.
Báwọn ọmọ yín bá ń kọ́ṣẹ́, káwọn náà kọ́ṣẹ́. Báwọn ọmọ yín bá ń lọ léwe, káwọn náà lọ léwe. Báwọn ọmọ yín bá ń kéwú, káwọn náà kéwú. Ẹ má jẹ́ káwọn ọmọ tìyín máa kàwé kó jẹ́ pé àwọn ọmọ yìí ni wọ́n máa lọ kiri sìsẹ́ẹ̀tì, ni wọ́n máa lọ jẹ ìyàwó àtẹ̀wọ̀n àfi tọ́jú àwọn ọmọ yín.
Wabtalu al-yatama hatta iza balagu nikah.
Ọlọ́run, ẹ bá ń tọ́jú wọn, ẹ sì máa wòye sí wọn, ẹ sì máa lábòjútó wọn títí títí tán bá bàlágà àti ní ìyàwó. Èyí pàwọn ọkùnrin inú wọn tán bá dàgbà àti níyàwó, àbóbìnrin inú wọn tán bá dàgbà àti lọlé ọkọ.
Fa in anastum minhum rushda.
Tẹ́ bá fura pé wọ́n ti bẹ̀rẹ̀ sí bàlágà, tẹ́ bá fura pé wọ́n ti ń dógóńgó ọmọbìnrin àbọ́mọ ọkùnrin,
Fadfa'u ilayhim amwalahum.
Ibi tẹ́ jẹ́ báǹkì wọn dé ó tó. Ibi tẹ́ jẹ́ báǹkì wọn dé ó tó. Ẹni bẹ́ẹ̀, ẹ pè wọ́n kẹsàn pẹ́tọ̀, bàbá yín ó fi lé báyìí lẹ̀, ìyá yín ó fi lé báyìí lẹ̀, owó báyìí sì ń bẹ ní àkáǹtì, èyí tí ń bẹ lákáǹtì yẹn àti mú díẹ̀ díẹ̀, àfi jẹ́ kẹ́ kàwé, àfi jẹ́ kẹ́ kéwú, èyí tó kù ní ìfà àwọn ilé ìhìn wọn àmọ́ Ẹ dá wọn padà fún wọn, ẹ má jẹ́ kọ́ǹtì fún wọn mọ́.
Amwalahum.
Ẹ gbọ́, ẹ wọ́n bá mi tí ẹjọ́ tí tẹ́jọ́ tí xalátọ̀ ẹ̀ dé, tẹ́jọ́ lò tẹ́jọ́ lò ó dà bẹ́ẹ̀, ẹ̀kọ́ èkù ẹ̀kọ́ lé wọn lọ́wọ́.
Wa fil hadith sharif.
Ànábì wa Muhammad sọ fún wa kálẹ̀ mọ̀pọ̀rọ̀ ọmọ òrukàn ọ̀rọ̀ tó pàtàkì ní, ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ fi ṣe rárá ni.
Àná Abi An Abi Hurairah radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alaihi wasallam kafilul yatimi lahu wa li ghayrihi ana wa huwa kahatayn fil janna.
Ànábì wa ń sọ fún wa nínú ẹgbàá wa tá a gbà látọ̀dọ̀ Abu Hurairah wípé gbogbo ẹnikẹ́ni tó bá fọwọ́ sọ̀yà pé ẹ̀hẹ́n, èmi ò tọ́jú ọmọ òrukàn, yálà kó jẹ́ tiẹ̀ ni àbí kó jẹ́ tẹlòmíì, èwo ló jẹ́ tẹni? Ẹ̀gbọ́n ẹni lè lọ kó fọmọ́lẹ̀, àbúrò ẹni lè lọ kó fọmọ́lẹ̀, bàbá tó bí èèyàn gangan ó lè lọ kí wọ́n ti bàlágà, kò ti tọ́jú bọ́ tó ti ń ṣe nǹkan kan, kó wá mú àbúrò yín àbí kẹ́yìn tóun ò tí ì jẹ́ nǹkan kan, kó fà á mọ́dọ̀. Ànábì ní kẹrí gbogbo ẹni tó bá ń tọ́jú ọmọ òrukàn bẹ́ẹ̀, tí ń mọ múmu rẹ̀, tí ń mọ jíjẹ rẹ̀, tí ń mọ wíwọ̀ rẹ̀, tí ń mọ àlọ rẹ̀, tí ń mọ àbọ̀ rẹ̀.
Wa li ghayrihi. Ana huwa kahatayn fil janna.
Ọlá Ànábì nawọ́, ó nawọ́ ọba àká rẹ̀ àti ìka tó tẹ̀lé, ó wá ṣe wọ́n báyìí. Nínú hadisi mi, ó ní faraja bẹ́ẹ̀ inú wọn, ó fàlà díẹ̀ lẹ̀, àmọ́ ó sọ pé báyìí o, làwọn méjèèjì àjọ wà lálùjánnà. Làwọn sọ pé lẹ́mí kọ́ lágbájá báyìí la wà láṣà wa àti látọ̀dọ̀ Ànábì ní kíní ẹ̀ Ànábì ní báyìí la wà, yálà kójọ́ ọmọ òrukàn ti fámìlì rẹ ni, àbí ó jẹ́ ta gbolé míì ló lọ mú wá, gẹ́gẹ́ báwọn alábájẹ́ ń kó lódìrí ilẹ̀ lábáwá táwọn ń tọ́jú àwọn ọmọ òrukàn wá ń bí, wọ́n fi wọ́n síléèwé, wọ́n tó wá ń ṣètò ní ìdẹ́bi pé wọ́n kàwé tí dé yunifásitì, wọ́n kà á já.
Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn ìgbà tó wọ́n fún wọn lówó lóṣooṣù, wọ́n kọ́lé, wọ́n fi wọ́n sínú ẹ̀. Ilé ọmọ òrukàn ń bẹ ń Pòbẹ́, ń bẹ ní Kútọ́nù, ní Sọ́fúà, ń bẹ ní Kandi, ń bẹ ní Paraku, ń bẹ káàkiri káàkiri. Àwa táwa jẹ́ àwa Yorùbá ń bo nílé ọmọ òrukàn táwa Yorùbá wà nílẹ̀ yìí.
Allahu akbar. Iza laqiya Allah.
Anábìrin tán bá pàdé ìzátakìyàláhà, tẹ́ni tó bá fẹ́ tọ́jú ọmọ òrukàn, Tó ń tọ́jú ẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
وأشار مالك بسبابة الوسطى.
Bàbá wa Máàlìkù ní wọ́n ń fọwọ́ ẹ̀ka ọ̀kánì, ó wá ń júwe pé báyìí lòun pẹ̀lú ànábì wọ́n jọ ṣe kíni, wọ́n jọ wà lálìjánnà fún ẹni tó bá tọ́jú ọmọ òrukàn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹlòmíín náà ń tọ́jú ọmọ òrukàn, la hawla wala
quwwata illa billahi al-aliyyil azim.
Tẹ bá rọ ọmọ òrukàn, àánú ó sì ṣe yín. Wọ́n ní kó gbálẹ̀, kò ní tí gbálẹ̀. Wọ́n ní kó lọ fọpánu, kò ní tí fọpánu. Wọ́n ní pẹ́ẹ́n táwọn ní kó lọ ra wa ńkọ́. Àwọn ọmọ tí wọ́n sì wá ń jòkó mẹ́
Allahu Akbar.
Tá ń kàwé. Ọmọ òrukàn iná fẹ́ máa rán lọ gbá, iná fẹ́ máa rán lọ ọjà wọn.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ o. Ká rántí wípé ọba tó rán wa ń ṣẹ́ ń sì ń wò wá. Ọba tó rán wa ń ṣẹ́, ó mọ ohun tó yẹ wá, ó sì mọ ohun tó tọ́ sí wa. Ká ṣe pẹ̀lẹ́ jàmá. Ànábì wa Muhammad sọ fún wa wípé láti inú hadith tá a gbà látọ̀dọ̀ Abu Huraira, ó ní káfílù yatim lahu, ẹni tí bá ń tọ́jú ọmọ òrukàn tó jẹ́ tiẹ̀, ọ̀nà tí ó gbà fi jẹ́ tiẹ̀ mo ti ṣàlàyé fún yín. Ó lè jẹ́ tinú mọ̀lẹ́bí tiẹ̀ ni, ó lè jẹ́ ọmọ ẹ̀gbọ́n ẹ tẹ́gbọ́n ẹ ti lọ, ó lè jẹ́ ọmọ àbúrò ẹ tábúrò ẹ ti lọ. Lóòótọ́ àwọn Yorùbá máa sọ pé ọmọ òrukàn títọ́jú wàhálà ni. Tó bá láníyàn dáadáa, tó bá bẹ̀rù Ọlọ́run, kò ní jẹ́ wàhálà. Gbogbo ohun tó fẹ́ jẹ́ wàhálà ń bẹ̀ lọ́la pé o ti gbé síwájú Ọlọ́run, Ọlọ́run yóò sì sọ́ di rọrùn fún ẹ, yóò sì máa lọ gẹ́gẹ́ bó ṣe yẹ.
Huququl yatimi fil Islam.
Àwọn ọmọ òrukàn tá a wá wí, wọ́n ní ẹ̀tọ́ rẹpẹtẹ tán fẹ́ máa gbà lọ́dọ̀ àwọn tá a bá jẹ́ mùsùlùmí nínú Islam. Èyí ni ká lọ mọ̀, ká sì lọ mójútó dáadáa. Àwọn ọmọ òrukàn kì í ṣe ń tà fi ráre àlìjánà, kọ́kọ́rọ́ àlìjánà ń bẹ lọ́wọ́ wọn, kọ́kọ́rọ́ oríire ń bẹ lọ́wọ́ wọn, kọ́kọ́rọ́ ọ̀là ń bẹ lára wọn. Gbogbo ohun tí a bá ṣe pẹ̀lú wọn, kó ń tọ́ wọn mọ̀ pé kò bọ́lẹ̀, ń bọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó rán wa níṣẹ́, kò sì ní ráyàn níṣẹ́ kó pé òun ò ráyàn níṣẹ́, kò sì ní ráyàn níṣẹ́ kó má sẹ̀san dáadáa sí díẹ̀. Ìdí nìyẹn, gbogbo àwa tá a gbọ́mọ òrukàn dání, ẹ wá gbọ́ iṣẹ́ tá a máa ṣe lára wọn. Ẹ̀tọ́ tọ́mọ òrukàn fẹ́ gbà lọ́dọ̀ gbogbo àwa tí ó ń bẹ lọ́dọ̀ wa, tá a bá sì ń ṣe, táwọn náà sì máa mọ̀ pé àgbéṣẹ́ Ọlọ́run ọba dání, tá a máa rèrè ibẹ̀ jẹ. Á padà sọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan àwọn èrè náà tó bá yá. Ṣùgbọ́n kí ni nǹkan tá a fẹ́ máa ṣe fọ́mọ òrukàn tí bá ń bẹ lọ́dọ̀ wa? Ẹ jẹ́ ká máa gbọ́.
حفظ القرآن حقوق اليتيم وبينها وجعلها من الأهمية في دين الإسلام.
Kùránì tọ́lọ́run bá fi rán Ànábì wa Muhammad Òun náà ni ìwé ìdájọ́ wa, òun náà ni ìwé òfin wa, òun náà ni ìwé ìmọ̀nà wa.
صلى الله عليه وسلم.
Alukurani jẹ́ ó yé wa pé ẹ̀tọ́ pọ̀ rẹpẹtẹ tọmọ òrukàn fẹ́ gbà lọ́dọ̀ gbogbo ẹni tó wá jẹ́ mùsùlùmí lọ́kùnrin lóbìnrin. Ó sì wá ṣàlàyé ẹ̀ níbi tó lágbára dé nínú ẹ̀sìn Ìsìláàmù, ṣàlàyé ẹ̀ dáadáa.
Àwọn
ẹ̀tọ́ tó jọ̀rọ̀ ọyàn tá a máa fún ọmọ èèyàn láyé, àwọn tí ó sì gbà ọmọ òrukàn ń bẹnu wọn. Ẹ̀tọ́ pọ̀ tá a máa fúnra wa, tá a máa fún àwọn ìran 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 nínú àwọn ìran tí ó máa gbẹ̀tọ́, ọmọ òrukàn ń bẹnu wọn, gẹ́gẹ́ bí ntàlù Kùránì kọ́ wa tó fi yé wa.
قال تعالى.
Ọlọ́run bá ń sọ fún wa nínú Àlùkùránì.
ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى.
Ayà náà nù ni ńgbà tọ́lọ́run bá ń kàábọ̀ tí ń kàábọ̀ tí ń kàábọ̀, Ọlọ́run fi yé wa pé ìgbàgbọ́ òun mọ dáadáa ṣíṣe kò mọ.
أن تولوا وجوهكم قبل المشرق والمغرب.
Kákírun, kọ́kọ́ máa gbé wa lọ kárí gábàsì kákírun, àbí káwà lérí àjò ká mọ̀ mọ̀ kankan bí tí kíbùlà wà kákírun, ká fi ìbẹ̀rù Ọlọ́run bá kírun pé gbogbo ibi tá a bá ti kọjú mọ́ ibi tá a wà yá àmọ́ ìyàtọ̀ ní kíbùlà mọ́. Ọlọ́run lé sàlùbẹ̀ ẹ̀rọ àǹtó wa lọ òjò wà kan kíbálà ló máa ṣe èké wa magrebi. Ìbùwọ̀ ọ̀run nìrún báyìí ni, ìbùyọ̀ ọ̀run nìrún báyìí ni, lérí inú wọn bá wọn bá wọn bá làákà yín bá ṣe mú gbàtẹ́ bá fẹ́ kírun, Ọlọ́run ní dáadáa ṣe òmọ níbẹ̀.
ولكن البر من آمن بالله.
Ohun tá a pè ní dáadáa ṣíṣe náà lẹni tó fi ìgbàgbọ́ fọ́lọ́run, tó gbà pé gbogbo ohun tọ́lọ́run bá wá sọ, tó pa láṣẹ, tó ń fẹ́ òun lọ̀rọ̀.
واليوم الآخر.
Tó sì gbàjọ́ kẹyìn gbọ́.
والملائكة.
Ó gba àwọn màláíkà gbọ́.
والكتاب.
Ó gba gbogbo tí Ọlọ́run bá gbọ́.
والنبيين.
Ó gba àwọn ànábì Ọlọ́run bá gbọ́.
وآتى المال على حبه ذوي القربى.
Mísíkínà
ويتيما.
Tó wá ṣe dáadáa nínú owó tá a fún fáwọn tó súnmọ́, àwọn tálíkà, Àwọn aláìní, Ọlọ́run wá fi àwọn ọmọ òrukàn pàápàá sínú ẹ̀ pé tẹ bá ń pín nǹkan kan, ẹ pín kan wọn.
Allahu Akbar.
Àwọn náà lẹ́tọ̀ọ́ tán gbà lọ́dọ̀ yín.
Allahu Akbar.
Ọlọ́run kó ṣe wá lẹ́ni tí ó mẹ̀tọ́ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run kó ṣe wá lẹ́ni tí ó mọ òdodo.
Àmín.
Nítorí pé iṣẹ́ ńlá ni iṣẹ́ tá à ń dárúkọ yìí o. Oore sì pọ̀ níbẹ̀, ọlá sì pọ̀ níbẹ̀. Kọ́lọ́run kó kà wá kún ẹni tí ó ṣe láyé láàfin lè rérè ẹ̀ jẹ. Subhana rabbika rabbil
izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí ibi tá a bọ́rọ̀ wá dé, òun náà ni ẹ̀tọ́ tí àwọn ọmọ òrukàn gbọ́dọ̀ gbà lọ́dọ̀ gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí àgbáyé. Yálà kó jẹ́ pé àwọn ọmọ òrukàn ìlú ẹni, yálà kó jẹ́ ti ìlú kejì ni, tó o bá ti gbọ́ tó o sì lágbára pé kí ìrànlọ́wọ́ ẹ kó débẹ̀, gbìyànjú kó fún wọn lẹ́tọ̀ọ́ wọn, torí pé kò síbì kan tá a lè ṣoore sí, kò síbì kan tá a lè ṣe dáadáa sí. Àwọn ọmọ òrukàn tí ń bẹ nílùú wa, ṣé báwọn kan kò lódì ibì kan wá tọ́jú wọn? Báwọn náà bá lágbára, tá a bá tọ́jú tìlú wa tán, tá a bá tún mọ tìlú kejì, ká kó nǹkan lọ fún wọn. Àwọn ẹ̀tọ́ wo lọmọ òrukàn ó gbà lọ́dọ̀ wa?
فهذه الآية الكريمة وغيرها من الآيات التي تدل دلالة واضحة أن لليتيم حقوقا عند المسلمين.
Àwọn àyà tá a ké lẹ́ẹ̀kan ni àti gbogbo orú àyà tó jọ bẹ́ẹ̀, tó jọ bẹ́ẹ̀, tó jọ bẹ́ẹ̀, wọ́n ń tọ́ka fún wa, ń sì fi hàn ní gbangba gedegbe wípé àwọn ọmọ òrukàn wọ́n lẹ́tọ̀ọ́ tí wọ́n máa gbà lọ́dọ̀ wa ní dandan túláàsì ni tá a gbọ́dọ̀ má ṣe é.
منها.
Àkọ́kọ́.
رعايته والإحسان إليه.
Àkọ́kọ́ ohun tí Ìsìlámù béèrè lọ́dọ̀ wa fẹ́ntọ́mọ òrukàn bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, ri'ayatuhu, ìṣàbójútó rẹ̀. Bọ́mọ yẹn báwo ni ó ṣe máa wẹ̀?
Allahu Akbar.
Àbójútó ti bẹ̀rẹ̀ níbẹ̀. Má máa sin àwọn ọmọ tiẹ̀ wọ balùwẹ̀ kó máa wẹ̀ fún wa dáadáa, kó máa sọ fún wa pé ẹ lọ wẹ̀ fúnra yín. Kò dà bẹ́ẹ̀. Ri'ayatuhu, báwo lọmọ yẹn ó ṣe dàgbà ní ìdàgbà dáadáa tí ò ní máa ṣàyàn? Báwo ni ó ṣe máa lọ léwe ní rọrùn gẹ́gẹ́ báwọn ọmọ tiẹ̀ náà ṣe ń lọ léwe ní rọrùn? Ri'ayatuhu, jíjẹ múmu wọn, ìmójútó wọn nígbà tára wọn ò bá yá, ìmọ̀ béèrè wọn nígbà tá a bá ṣàfẹ́kù wọn, ká fi wọ́n síléèwé táwọn ọmọ wa bá ń bẹ, ká fi wọ́n sílé kéwú táwọn ọmọ wa bá ń bẹ.
والإحسان
Ri'ayatuhu wal ihsanu ilayhi, ká máa ṣàbójútó ọmọ òrukàn, kóun náà máa mọ̀ wípé ha, bàbá mi ò lè ṣe jù báyìí lọ. Bàbá tó bí mi gangan wá tẹ̀ ń bẹ láyé, kí ni mo tún fẹ́ tí mi ò rí? Ẹ wal ihsanu ilayhi, ká sì máa ṣe dáadáa fún. Tá a bá ń pín oúnjẹ fáwọn ọmọ wa, ká má sọjú nù lára ẹ̀.
Allahu Akbar.
Ká má sọjú nù lára ẹ̀.
Àwọn gùtè.
Àwọn gùtè tá a máa ń pín lọ́wọ́ àṣálẹ́ nì.
Allahu Akbar.
Àwọn tá a lọ́mọ òrukàn lè là mọ̀ tí máa ń ṣẹlẹ̀. Kódà ojú wọn máa ń là kalẹ̀ ní kedere báyìí pé àwòrán tí bàbá yìí fẹ́ ṣe, àwòrán tí ìyá yìí fẹ́ ṣe.
Allahu Akbar. Allahu Akbar.
Ìgbà míì èmi a máa pe àwọn ìyá sákìyèsí pé hey, kò sí yàtọ̀ láàrin àwọn ọmọ yìí lágbolé yìí.
Allahu Akbar.
Bákan náà ni gbogbo wa. Nítorí pé ọlá àwọn là ń jẹ.
Allah.
Ayé máa gbọ́ tó bá ti yá, gbogbo àwọn tá a bá lọ́mọ òrukàn nílé tá a bá ń ṣe dáadáa sí wọn, ayé ó ṣe pé ẹ̀ṣẹ̀ sórí.
Allahu Akbar.
Ọlá àwọn lọ́lọ́run bá yóò máa wò lára yín. Ri'ayatuhu wal ihsanu ilayhi. Ká máa ṣàbójútó ọmọ òrukàn. Ká máa ṣàbójútó ẹ̀, ká máa dáàbò bò ó ní gbogbo ìgbà.
Àthani.
Al-ihtimamu
bihi ijtima'iyya.
Ká máa mójútó láwùjọ ibi tó bá wà. Ká mójútó láwùjọ ibi tó bá wà. Lápèjúwe, ẹ fẹ́ rán àwọn ọmọ yín lọ jáde lọ ṣeré. Àbẹ́ẹ̀kọ́, ẹ wá ra àwọn aṣọ tí ó wú àwọn ọmọ yín lérí fún wọn. Ẹ wá lọ nu dódó nísìnyí, ẹ wá lọ wọ aṣọ kan kó sáà ti wọ nǹkan kan. Kì í sáà ṣe tiwa. La hawla wala quwwata illa billah. Al-ihtimamu bihi ijtima'iyya. Gbogbo àwùjọ tí ọmọ òrukàn bá ń bẹ, ẹ dákun, ẹ jẹ́ á ṣàbójútó wọn, ẹ má jẹ́ á yọ wọ́n sọ́tọ̀. Ẹlòmíì á máa yọ yàrá wọn sọ́tọ̀, yàrá àwọn ọmọ òrukàn sọ́tọ̀, Yàrá àwọn ọmọ tiẹ̀ sọ́tọ̀. Al-ihtimamu bihi ijtima'iyya. Gbogbo àwùjọ táwọn ọmọ yìí bá wà, ẹ jẹ́ ká jọ máa wà bákan náà pẹ̀lú gbogbo ọmọ tí bàbá wọn ò tí ì kú.
Àthalitha.
Ẹlẹ́kẹta.
Al-ihtimamu bihi maliya.
Owó tí ọmọ òrukàn bá fi, tí bàbá ọmọ òrukàn bá fi ilẹ̀, ẹ mójútó owó wọn, ẹ mọ́ nànàkúnà kọ́ máa dàgbà kẹ́ sọ pé tọ́ ò ní bínú. Lóòótọ́ ó ṣeé ṣe kán sọ fún ẹ pé bàbá rẹ̀ fi mílíọ̀nù lẹ̀, ìwọ náà la na fún. Ọmọ máa bèrè pé ńgbà tẹ́ ẹ na fún mi, kí ni mo dà?
Allahu Akbar.
Èwo ni mo jẹ́? Ìwé wo ni mo kà? Ibo mo dé báyìí ní ti dípúlọ́mù wo ni mo ní?
Allahu Akbar.
Mo sáà gbọ́tàn pé bàbá mi nílé ní Hẹ́fíìfù. Mo gbọ́tàn pé bàbá mi ní fẹ́ẹ̀mù. Mo gbọ́tàn pé bàbá mi ra mọ́tò kalẹ̀.
Allah.
Ẹ̀dá ẹ̀ta mọ́tò náà kí lẹ fi ṣe? Ìtìmọ́ múbìrin máa lè Ẹ ṣàbójútó ọmọ òrukàn nítorí owó rẹ̀ tí bàbá rẹ̀ fi kalẹ̀, kó má bàa di tí ó máa ṣépè tó bá yá.
ya. Wa naha Allahu ta'ala bi jami'in, wa naha Allahu ta'ala jami'an nasi an ta'zibihim.
Anta àfihàn Ọlọ́run bá kọ̀ fún gbogbo èèyàn yányán pé ẹ má jẹ ọmọ òrukàn níyà. Ẹ gbọ́dọ̀ jẹ wọ́n níyà. Àwọn èèyàn wá béèrè ọ̀rọ̀ ní ọ̀kan kan fi ta déènì títọ́ wọ́n ní ká má jẹ ọmọ èèyàn níyà, kò yẹn ò ní á má bá wọn wí. Tá bá ń ṣìṣe, tá bá ń ṣìnà, a lè bá wọn wí. Ká fi ìyà jẹ èèyàn, àwa náà mà. Ká fi ìyà jẹ èèyàn lérí àbòsí, ká jẹ èèyàn níyà, ká kó wàhálà bá wọn, àwa náà mà. À ń bá ọmọ wí kó lè gbọ́ràn, ó yàtọ̀. Ọmọ ń ṣàìdá, à ń bá wí, ó yàtọ̀. Ká bá wọn wí gẹ́gẹ́ bá a ṣe máa ń bọ́ ọmọ wa wí. Kó má jẹ́ pé àwọn ni wọ́n máa gba fẹ́ẹ́kù, táwọn ọmọ wọn máa gba túrákù. Ẹ mọ̀ pé túrákù kò ní ní ọmọ lára.
Dáadáa.
Ẹ wá fọmọ òrukàn nífẹ̀ẹ́ kù, ẹ wá ń fọmọ tìyín ní túrákù pé à ń bá wí, ó ti lágídí jù, ó ti lágídí jù. Àwọn ọmọ òrukàn máa ń gbóná ni wọ́n yí gbóná. Bẹ́ẹ̀ bá ṣe mú wọn bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa bá wọn.
Wa takhirihim.
Wàtẹ̀nìhírìhìm, ká máa wá jágbélé wọn. Ká máa jágbélé wọn, èèwọ̀ ni. A kì í jágbélé ọmọ òrukàn ní jíjágbélé tí ò dáa.
Wa tahbisihim.
Àbí ká máa tì wọ́n mọ́lé. Tó ẹ̀yin ẹwà ńlé, káwa jáde pẹ̀lú àwọn ọmọ tiwa.
Allahu Akbar.
Ibi tá à ń lọ, ẹ̀yin ẹ̀ lè lọ́bẹ̀, nítorí pé àwọn ọmọ yìí, ilé ìnáfẹ́ wọn là ń kó wọn lọ, ilé igbá wọn là ń kó wọn lọ. Àmọ́ lápẹ́ ẹ̀yin ẹ̀tàn pẹ̀lú àwọn anáfẹ́ náà, ẹ̀yin ẹwà ńlé, ẹ wá tilẹ̀kùn wọn mọ́ òrukàn lé. Ọlọ́run bá ọ̀fẹ́ bẹ́ẹ̀.
وذكر أن الذي يقوم بهذه الأفعال القبيحة الخبيثة
Wọ̀wọ́ lẹ̀dí yóò ká zébọ̀ bèdè. Wọ́n wá ń sọ fún wa wípé àwọn tí máa ń hùwà bí, àwọn tí máa ń jágbélé ọmọ òrukàn pé dákẹ́bẹ̀ láìṣẹ̀ láìrò, àwọn tí ó máa kó aláyà jẹ débi pé àwọn ọmọ náà wọ́n máa gbọ̀n pé wọ́n máa lọ ríra wọn lẹ́yìn sìtú tá bá pé méjì, tá bá pé mẹ́ta, wọ́n máa lọ ríra wọn lẹ́yìn pé ah, oh, bàbá wa bá wà ń bẹ ní ìyà tí ń jẹ wá yìí ò ní jẹ wá. Wọ́n máa ronú.
Allahu Akbar.
Àwọn tí bá máa ń hùwà ìfìyà jẹ ọmọ òrukàn, táwọn ọmọ tí wọ́n máa jẹ oúnjẹ gbígbóná, àwọn ọmọ tí wọ́n máa jẹ oúnjẹ gbígbóná, táwọn ọmọ òrukàn náà máa gbé ọkà jẹ ẹ̀ta tó ti kù, tó ń gbọ́dọ̀ dà fólógbò, àbí tó ń gbọ́dọ̀ dà fárájá, wọn ni ọkà tó wà ń bẹ̀rẹ̀ lọ sí ẹlọ fi kaná, oúnjẹ tì í nìyẹn. Gbogbo àwọn tí bá wọ́n ń ṣe bẹ́ẹ̀, àwùrọ̀ àwọn eléyìí ló pe ọjọ́ àjíǹde nírọ́. Àwọn Ọlọ́run bá bá nínú súrọ̀tù Àràẹ́ta wípé àràẹ́ta
الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
Ọlọ́run gbogbo ẹni tí bá ń fọyà jẹ ọmọ òrukàn, gbogbo ẹni tí bá ń bẹ̀ wọ́n níṣẹ́ tí wọ́n ò lè ṣe, gbogbo ẹni tí bá ń rán wọn lọ àyè tí ò yẹ kí wọ́n rán wọn lọ, àwọn ọmọ yẹn ní ò lọ jìyà wá fún àwọn ọmọ dáadáa tó wà nílé. Èyí ṣe tẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
الذي يدعو اليتيم.
Ọlọ́run gbogbo ẹni tí ò bá gba ọjọ́ àjíǹde gbọ́, àwọn náà máa ń ní àwọn ọmọ òrukàn lára. Kódà nínú wàtá tí wọ́n bá dọ̀ wọn ni pé wàlá yahudu tọ́
ولا يحض طعام المسكين.
Wọn ò ní fún àwọn tálíkà, ẹni tí ò lè fún tálíkà lóúnjẹ tí òun ló fẹ́ tọ́jú ọmọ òrukàn.
Allahu Akbar.
Ọmọ òrukàn tálíkà lòun náà, kò ní bàbá, kò ní ìyá, kò lẹ́nìkan mọ́. Ẹ̀yin lẹ gbà wọ́n sọ̀rọ̀ pé ẹ fẹ́ tọ́jú wọn, ẹ ṣe àṣepé lérí iṣẹ́ wọn, kẹ́ lè rí èrè ìjẹ tó pọ̀ níwájú Ọlọ́run.
وللكفالة اليتيم فضل عظيم منها.
Ọba tó wá pa á láṣẹ yìí tó ní àtọ́jú wọn, ọba tó pa á láṣẹ tó ní ká tọ́jú wọn, kò ní lọ lásán, kò ní lọ lásán láyé. Ọlọ́run jẹ́ ó yé wa pé ta bá ń tọ́jú ọmọ òrukàn, tá à ń ṣẹ̀tọ́ fún wọn, tá à ń ṣe bó ṣe yẹ, tá à ń tọ́jú wọn gẹ́gẹ́ bí àwọn ọmọ tiwa náà, ọlá pọ̀ lábẹ́ ẹ máa gbọ́ ọlá tí ń bẹ lábẹ́ ìjàmọ́.
Àkọ́kọ́,
الأولى مصاحبة النبي صلى الله عليه وسلم في الجنة.
Ànábì garanti gbogbo orú bàbá àbí gbogbo orú ìyá àbí gbogbo orú ẹnikẹ́ni tó ń tọ́jú ọmọ òrukàn wípé òun àtòǹtọ̀hún làwọn jọ fẹ́ wà àlùjánnà pọ̀, gẹ́gẹ́ bí hadith ta ké fún alákàkọ́. Ànábì ń sọ fún wa wípé gbogbo ẹni tí bá ń tọ́jú ọmọ òrukàn báyìí làwọn jọ fẹ́ wà lálùjánnà. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fúnra wa, ẹ̀rí bẹ́ẹ̀, ǹjẹ́ iná kò ti tó? Ǹjẹ́ iná ò ti tó pé o fẹ́ bá ànábì wọlé ọlà?
Dáadáa.
Ìyá wa kan ò tí ì mọ̀ níjọ́ tó fẹ́ jáde láti sọ fún Ọlọ́run jẹ́ ń bá ànábì wọlé ọlà.
Allahu.
Àti ìyá ìmọ̀ àwọn oníṣẹ́ àwọn ọmọ òrukàn rẹpẹtẹ tó sọdọ̀ èèyàn, tó sọdọ̀ ọmọlúàbí. Ànábì wa ń fi, Ọlọ́run wa ń fi gbólóhùn yẹn sílẹ̀ ní pé Ọlọ́run ò jẹ́ ń bá ànábì wọlé ọlà, jẹ́ ń bá ànábì wọlé ọlà, ibi tẹ́mi ẹ̀gbẹ́ jáde láyé ni.
Sallallahu alaihi wasallam.
Ó wá ń dọ́gba mọ́ṣẹ́ títí ń bábọ̀ tẹ́lẹ̀, tí ń tọ́jú àwọn òrukàn, tí ń tọ́jú àwọn aláìní, tí ń tọ́jú àwọn yẹtìm, tí ń tọ́jú gbogbo àwọn tí ò ní kankan lọ́wọ́. Àkọ́kọ́ àǹfààní tí ń bẹ fẹ́ tí bá ń tọ́jú ọmọ òrukàn ni pé bó bá di ìjọ gbé ìdàlẹ̀ kíámà, gẹ́gẹ́ bí ìró tá gbọ́ lẹ́nu ànábì ni pé yóò bá ànábì wọlé ọlà.
Àthani.
Ẹlẹ́kejì.
Albarakatu wa ziyadatu riziki.
Àlùbáríkà yóò máa wọnú owó tá a mú kó. Inú owó tá a mú kó tá a fi ń tọ́jú ọmọ òrukàn, àlùbáríkà yóò máa wọnú ẹ̀, àlékún máa wọnú ẹ̀, owó náà máa pọ̀ sí ni. Ẹni tí ń náwó pàpà ò ní mọ ibi tó ti ń kó. Bó bá ta nǹkan yóò dowó, gbogbo tó bá gbé kalẹ̀ wọ́n máa gbà á lọ́wọ́ ẹ̀, yóò máa rá àánú gbà, torí pé òun náà ń ṣàánú fún àwọn kan tọ́lọ́run bá ṣe kinní tó gbẹ̀mí bàbá wọn sọ́dọ̀ tí ò wọ àwọn ọmọ náà. Ta ló wù kí bàbá òun kú? Bàbá ló lọ́ kò ló lọ́ kò wú ọmọ kí bàbá rẹ̀ lọ. Ọlọ́run wá gbẹ̀mí bàbá, ìwọ wá gbaṣẹ́ náà pé yín máa ṣe, Ọlọ́run máa fún mi ṣe. Ọlọ́run ní ẹ̀san kan tí màá kọ́ san ni pé albarka wa ziyadatu fi rizqi, albarka yóò máa wọnú owó rẹ̀, àlékún sì máa bá owó náà.
Athalitha alhusulu ala ajri sadaqati
Wasila. Tó bá tún ọjọ́ ọmọ òrukàn tó jẹ́ ti fámìlì wa, tó wá gbà wọ́n dá nínú fámìlì pọ̀, ọmọ fámìlì, ọmọ ẹ̀gbọ́n ni, ọmọ àbúrò, nítorí pé kò yíṣì láti ṣe, ìwọ wá láyà pé ẹgbẹ́ wa wá ń gbà wọ́n tọ́, àbọ́mọ ẹ̀gbọ́n ìyàwó ni, àbọ́mọ àbúrò ìyàwó ni, ó láyà pé ẹ̀gbọ́n wa, ó mọ àgbàládà ẹni tí ń ṣe sàrà, ó mọ àgbàládà ẹni tí ń ṣe sàrà. Gbogbo àtàwọn ọmọ òrukàn yẹn bá ń gbókèlè mi, tán bá mú mi lágboolé rẹ, wọ́n máa kọ́ ládà fún ẹ, wọ́n tún máa kọ́ ládà pé òun sokùn ẹbí pọ̀. O fẹ́ kọ́ ọmọ ẹbí pín yẹ́lẹyẹ̀lẹ kíyà jẹ wọ́n. Wá sílẹ̀ gbọ́ yìí, ẹni náà bẹ̀rẹ̀ táwọn ọmọ òrukàn àkẹgbà wọn sílé.
Allahu Akbar.
Àbá àgbẹ̀sìngà lọ́gbà ọmọ òrukàn sílé.
Mo ní.
Ó ní ọlọ́mọ bá ẹ gbé.
Dáadáa.
Alkhusulu alájí sọdakọ́tì wà sílá. Ẹni tí bá ń tọ́jú ọmọ òrukàn yóò máa gbaládá wípé òun tọ́jú ọmọ òrukàn, owó rẹ̀ yóò sì máa lékún, yóò sì máa gbaládá pé òun sokùn ẹbí pọ̀, tẹ́bí okùn ẹbí ò fẹ́ já.
Àrọ́bíà tẹ̀tìhírù máàlì.
Ẹlẹ́ẹ̀kẹrin, tẹ̀tìhírù lè máa lè, Ọlọ́run yóò máa fọ owó ẹ mọ́. Lápèjú wà lọ́jà, wọ́n gbówó kó wá, wọ́n fẹ́ bà ẹ́ lówó jẹ́, ọmọ òrukàn sì ń bẹ ńlé rẹ tó ń tọ́jú ẹ̀, òun ránṣọ fún, òun jẹ́ ó máa kàwé, òun jẹ́ ó jẹ́ èèyàn, tá bá gbówó rí rẹ wá, owó yẹn yóò padà.
Allahu Akbar.
Láàdá àtàṣẹ tí ń bẹ lẹ́mìí ká máa tọ́jú ọmọ òrukàn yóò sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà ní owó yìí jáde ibì kan. Tẹ̀tìhírù máa, owó ẹ̀ yóò máa má ní gbogbo gbà, àbùkù oníkan, ẹ̀bàjẹ́ oníkan. Ẹlẹ́karùn-ún.
Tẹ̀ríkíkul qalbi.
Nínú oore tọ́lọ́run máa ń ṣe fún ẹni tí bá ń tọ́jú ọmọ ni pé tẹ̀rẹ̀kéyé kọ̀lọ̀kọ̀lọ̀, ọkàn máa ń lẹ̀, ọkàn máa ń balẹ̀. Ẹni tí bá ń tọ́jú ọmọ òrukàn ò ní ní fíní owó, kò ní ronú. Bó bá fẹ́ ronú, Ọlọ́run ní rárá, ó dájẹ́, ọ̀nà báyìí kó sí, ọ̀nà báyìí kó sí. Lẹ́yìn wá àgbà náà rí pé kò ní jọ́lọ́kàn líle. Ẹni tí bá ń tọ́jú ọmọ òrukàn ò ní jọ́lọ́kàn líle, kò ní jálágídí, kò ní jó ní mọ́tómọ́tó.
Allahu Akbar.
La ilaha illallah.
Allahu Akbar. Ana Abi Darda radiyallahu anhu qala.
Ọkùnrin kan ló lọ bá Ànábì wa Muhammad, gẹ́gẹ́ bí ẹgbà wá tí Abu Darda fẹ́ gbà wá fún àyè. Ọkùnrin náà lọ bá Ànábì, kí ló wí?
Yashku qaswata qalbihi.
Ó ń sọ fún Ànábì pé Ànábì dákun ẹ gbà mí, ọkàn mi ti le jù, ọ̀dájú ni mí. Tó bá ń gbọ́ yásíkú, ó bá ń gbọ́ yásíkú kọ́síwátà kọlù yìí, ọ̀dájú ní jẹ́ bẹ́ẹ̀.
La ilaha illallah.
Àwọn ẹlòmíì ò mọ̀ túmọ̀ rẹ̀.
Allahu Akbar.
Yàṣìkú kọ́síwátà kọlù yìí, ó ń sọ fún Ànábì pé ọ̀dájú lòun, òun ti dájú jù, òun ò láàánú.
Allahu Akbar.
Òun ò láàánú, òun ò sì máa ń kan, òun ò máa idá. Báwo lòun ó ṣe gbà fi kó bẹ́ẹ̀?
Qala sallallahu alayhi wa sallam tuhibbu an yalina qalbaka wa tudrika Hajataka.
Wà tó dínkù hajataka. Ànábì ní bó bá rí bẹ́ẹ̀, àìsàn kan yóò máa ṣe ẹ́. Àìsàn tí ó máa ṣe ẹ́ ni pé o ò ní máa rówó ná, ìyà ó sì máa jẹ ẹ́, torí pé ọlọ́kàn líle a máa jẹ ìyà, kò ní sí lọ́wọ́ ara rẹ̀.
Kò ní lálàáfíà, eré kanra náà ni ó máa wà ní gbogbo wa.
Atuhibbu an yalina qalbaka.
Ànábì ní tó ń fẹ́ kọ́kàn rẹ̀ kó lẹ̀.
Wa tudrika hajataka.
Kó rí fọkànbalẹ̀. Wa tudrika hajataka. Gbogbo bùkátà tó bá fẹ́ gbọ́ kó máa rí gbọ́ nírọ̀rùn tó ń fẹ́ bẹ́ẹ̀.
Qala na'am.
Ó ní bẹ́ẹ̀ ni náà ló mú mi wá.
Faqala sallallahu alaihi wasallam.
Ìyà tí ń jẹ mí jù, mò ń jìyà gidi tí mò ń ṣe. Mò ń jìyà ìmá farabalẹ̀. Mò ń jìyà ìmá fi ọkàn balẹ̀. Òun mo ti dédọ̀ rẹ̀. Ànábì tó bá ń fẹ́ bẹ́ẹ̀ wá gbọ́ ògùn ẹ̀ ní o.
Irhamil yatima.
Ànábì ń lọ wá ọmọ òrukàn sọ́dọ̀ kó máa tọ́jú wọn, irhamil yatima.
Yatima.
Wá ọmọ òrukàn kó máa tọ́jú wọn, kó máa kẹ́ wọn, máa ráṣọ fún wọn, máa fún wọn lóúnjẹ, fi wọ́n sílé ìwé, fi wọ́n sílé kéwú, fi wọ́n sáyè ẹ̀kọ́ṣẹ́, máa tọ́jú wọn bí àwọn ọmọ tiẹ̀ náà.
Irhamil yatima wamsah ra'sahu.
Bó bá dá sí, máa fọwọ́ pa irun, máa fọwọ́ pa irun orí ọmọ òrukàn. Inú a máa dùn. Bákànbí ní jẹ́, báyìndé ní jẹ́, Àyìndé ó lálùbáríkà, Àyìndé wọn náà ó yè, Àyìndé wọn náà ó dàgbà, kó máa fọwọ́ pa eré wọn báyìí. Ẹwọ̀ ẹ̀kọ́ tànábì kọ́ arákùnrin náà, kódà móríkà nù hadisi mi wípé iye irun tọ́wọ́ èèyàn bá kàn ọmọ òrukàn, tó bá jẹ́ mílì ní jẹ́ pé irun pọ̀ lè yọ dáadáa.
lórí
Iye bá jẹ́ pé mílì ní ládàá ẹ̀ ni wọ́n kọ fún ẹni tí máa ń fọwọ́ pa ọmọ lórí.
Allahu Akbar.
Tàdúà tàdúà, kì í ṣe ti ìfọwọ́palẹ̀ ìtẹ̀pè. Torí ẹlòmíràn náà máa gbọ́ lọ lé pé kà dá fún wọn, kà ṣe gbá, kà ṣe irú eléyìí, àrọ́mọdọ́mọ ẹ̀ kò ní dáa fún.
Wamsah ra'sahu.
Wamsahu ra'sahu, kó máa fọwọ́ pa ọmọ òrukàn lórí.
Wa at'imhu min ta'amika.
Ànábì wá kọ́, ó wá kọ́ arákùnrin náà lẹ́kọ̀ọ́ pé at'imhu min ta'amika. N tó bá ń jẹ ni kó máa fún jẹ. Ìwọ má gbérọ̀ tí ìsíwájú. Kọ́mọ òrukàn tí máa mi tọ́ pé bàbá ò ní jẹ tán, màmá ò ní jẹ tán.
Allahu Akbar.
Ó wá bu gàrí sẹ́gbẹ̀ẹ́. Pé torí gàrí tó ń wò yẹn, tí n bá ti ń délẹ̀ adìyẹ tí mo ń jẹ yìí, tí n bá ti ń délẹ̀ sàlá tí mo ń jẹ yìí, kí ìwọ náà wá gbé gàrí yìí kó lọ mu. Tó gbé bàtà náà wà ní kékèké bí ìwọ náà báyìí, gàrí la máa ń mu. Mò ń kọ́ ẹni, ò ṣe pa. Ànábì ní at'imhu min ta'amika, ohun tó o bá ń jẹ ni kó fún ọmọ òrukàn jẹ.
Allahu Akbar. Yalinu qalbuka wa tudriku hajataka.
Ànábì ló rí pé ó di ọlọ́kàn lílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wa tudriku hajataka. Bùkátà tó fẹ́ gbọ́ yóò máa gbọ́ ní ọrùn, owó máa gbọ̀ tún wọlé, yóò máa gbọ̀ sí wọlé, ó máa kọ́lé mọ́lé, ó máa lo mọ́tò mọ́ mọ́tò, ó máa lo aṣọ tó dáa, torí pé òun ṣe kí ni, òun tọ́jú ọmọ òrukàn.
Wa naha Allahu ta'ala ta'zibahum wa akla amwalihim zulma.
Jàmá, gbogbo ẹ̀yin tí à ń jẹ, gbogbo ẹ̀yin tójú ń pọ́n, ẹ fura síra yín pé tí ọmọ òrukàn ò sí nílé tẹ̀ ń jẹ níyà, tí ọmọ òrukàn ò sí ládùúgbò yín tẹ̀ ń kó wàhálà bá, tẹ́ bá ń kó wàhálà bá, ogun lànábì júwe yìí o.
La ilaha illallah.
At'imuhu min ta'amika, walbisuhu min libasika, washribuhu min sharabika. Ẹ̀gbọ́n gbogbo eléyẹn kún o. Gbogbo ohun tí máa ń kún, gbogbo ohun tí máa ń kún iṣẹ́ ọmọ òrukàn ni máa fún jẹ nínú tó ń jẹ, máa fún nínú tó ń mu. Ìwọ jẹun tán, o ṣí kókò síwájú, o ṣí Malta síwájú, o wá bu gàrí fọ́mọ, ó wá ní àyí lo ṣúgà pípọ̀, ṣúgà kan ni kó mú dání, kó máa kan sẹ́nu, kó sì máa wọ́n.
kó máa gé díẹ̀
La ilaha illallah Muhammadu Rasulullah.
At'imuhu min ta'amika.
Ànábì ní fún ọmọ òrukàn ló ń jẹ tí wọ́n náà ń jẹ ni ó fún jẹ.
Yalinu qalbuka wa tudriku hajataka.
Ànábì ní ó dọ̀lọ́kàn lílẹ̀, ò ní jẹ́ ọ̀dájú mọ́. Orúkọ ọ̀dájú yẹn Ọlọ́run yóò gbé kó lérí rẹ̀.
Naha Allahu an ta'zibihim.
Ìyẹn ló fà á lọ́lọ́run bá kọ̀ pé a gbọ́dọ̀ jẹ wọ́n níyà.
Wa akla amwalihim zulma.
A sì gbọ́dọ̀ máa jẹ owó ọmọ òrukàn ní jíjẹ tàbòsí.
Qala ta'ala.
Nínú àwọn tá a gbọ́dọ̀ ṣe fọ́mọ òrukàn, èyí tí bàbá rẹ̀ bá fogún lẹ̀.
Allahu Akbar.
Má lọ kàn wọ́n kàkùkàn pé wọn ò ní rántí láyé. La hawla wala quwwata illa billah. Ọlọ́run bá láà gbọ́dọ̀ jẹ wọ́n níyà. A sì gbọ́dọ̀ lówó wọn nílòkulò. Ọlọ́run bá kọ̀.
Qala ta'ala.
Ọlọ́run bá ń sọ fún wa pé.
Wala ta'kulu amwalal yatim
illa billati hiya ahsanu. Áyà yẹn ń sọ fún wa pé a lè jẹ nínú owó wọn. Ẹ pé Kùránì dá gan ni. Áyà yẹn ń sọ fún wa pé kí ni a lè jẹ nínú owó wọn tó pé anuma Ó ṣeéṣe kó jẹ́ pé ìwọ tí ẹ̀gbọ́n rẹ jáde láyé, àbí ìwọ tàbúrò rẹ jáde láyé, ẹ̀yin méjèèjì nìkan náà ni bàbá yín bí.
kì í nulẹ̀.
Ẹ̀gbọ́n rẹ ó sì fa wọn máa ń lẹ̀ lọ́kùnrin, ó fi wọ́n lẹ̀ lóbìnrin. Wọn ò ní o má jẹ nínú ẹ̀, àmọ́ má jẹ owó wọn tán kán tó dàgbà. Mọ bó ṣe ṣe, wala ta'kulu
amwalal yatimi illa billati hiya ahsanu.
Jọ jẹ níwọ̀n ni ó jẹ́.
Wa tawa'ada alladhi ya'kuluhu zulma annahu ya'kulu fi batnihi nar.
Nítorí ọba tó sì yọ̀ǹda fún ẹ pé kó jẹ nínú ẹ̀, òun náà ló tún lérí ìyà fún ẹni tó bá jẹ ń jẹ tàbòsí. Wípé òun tọ̀hún yóò padà do ní gbígbóná.
Inú ẹ̀ yóò máa gbóná láì mú tí gbígbóná.
La ilaha
Yóò máa bá ìgbóná nínú ẹ̀, yóò máa sọ inú mi sáà máa ń gbóná sáà.
Máa ṣọrẹ gíláàsì lọ.
Àkọ́kọ́ tí máa ń béèrè ni pé ṣé ẹ máa jọ̀wọ́ ọmọ òrukàn?
Allahu Akbar.
Torí pé èyí ni tí Al-Qur'an júwe fún wa, kí lọ́lọ́run bá wí.
Alladhina yakuluna amwalal yatama zulma innama yakuluna fi butunihim nara wa sayaslawna sa'ira.
Ọlọ́run alladhina yakuluna amwalal yatama zulma, àwọn tí máa ń jẹ owó ọmọ òrukàn ní jíjẹ tàbòsí pé ń sì jẹ díẹ̀ kó tó dàgbà, èyí tó bá bá ló bá. La hawla wala Ìwọ kí ni ilé kanu kanu yìí, èyí tó bá bá ló bá, ń jẹ kísà ní owó rẹ̀.
quwwata. Allahu Akbar.
Innama yakuluna fi butunihim nara. Ìgbóná padà wá da bàbá yẹn láàmú.
Wa sayaslawna sa'ira.
Ìgbóná yóò da bàbá tí ń jẹ owó ọmọ òrukàn ní jíjẹ níjẹkújẹ, ìgbóná yóò padà dá láàmú. Ìgbóná yóò padà dá ìyàwó rẹ̀ láàmú. Ìgbóná yóò padà dá gbogbo àwọn ọmọ tí ń fúnnú owó ọmọ òrukàn jẹ níjẹ tàbòsí, inú gbogbo wọn yóò padà gbóná. Innama yakuluna fi butunihim nara. Iná ni wọ́n ń jẹ sínú. Wa
sayaslawna sa'ira.
Kódà Ọlọ́run ti júwe iná táwọ̀ fún látàyé. Ọlọ́run nù sàáyìnrìn láti gbé wọn báyìí lálẹ́.
Wa naha Rasulu sallallahu alaihi wasallam tarhiba an ta'zibihim wa qala.
Anábì kọ̀ wípé òun ò gbọ́dọ̀ bá wa níbi tí tán gbé ń jẹ ọmọ èèyàn, níbi tán gbé ń jẹ ọmọ òrukàn níyà, òun ò gbọ́dọ̀ bá mùsùlùmí níbẹ̀ lẹ́yìn tí ń lé wa jìnnà sí ìfìyà jẹ wọ́n. Torí pé kíni, tá bá wọnú Suratu Duha, Ọlọ́run bá ṣe wá sí fún ànábì gangan. Ọlọ́run bá ṣe wá sí fún ànábì gangan tó pé Ọlọ́run mọ̀ pé ànábì ti rin ìrìn àjò ọmọ òrukàn rí. Ẹ̀rí bẹ́ẹ̀, Ọlọ́run fi sọ wá duha wal layli idha saja ma wadda'aka rabbuka wa ma qala walal akhiratu khayrun laka minal ula wala sawfa yu'tika rabbuka fatarda alam yajidka
yatiman fa'awa.
Ọlọ́ni wa ànábì alam yajidka yatiman fa'awa. Wọn náà ní bàbá. Abí ẹ ò rí bàbá rẹ̀, ò mọ́ta ní bàbá rẹ̀, síbi àgbà ẹ̀tọ́, síbi àsọ ẹ́dẹ́ hàn.
Wa wajadaka dallan fahada.
A sì rí ẹ wípé ọ̀nà ní tó lè ṣìnà, síbẹ̀ àjẹ́ ó ṣìnà.
Wa wajadaka ailan faghna.
Bàbá ò fowó lẹ̀, ìyá rẹ̀ ò lówó lọ́wọ́, òkónú mọ̀lẹ́bí tó lówó lọ síbẹ̀ aṣọ ẹ̀dọ́ lọ́lá, aṣọ ẹ̀dọ́ lọ́lá.
Fa'ammal yatima fala
Ọlọ́run wá kì í nílọ. Wa ammal yatima fala taqhar. Mọ́ jàgbélé wọn.
Wa amma sa'ila
fala ní wọ́n lára, fala taqhar, fala tu'azzibuhum ní jẹ́ bẹ́ẹ̀. Wa amma sa'ila fala tanhar. Ọmọ òrukàn pẹ̀lú aláìní bákan náà ni wọ́n.
Wa ammal yatima wa amma bi ni'mati rabbika fahaddith.
Anábì wa ń kọ̀ fún wa pé a gbọ́dọ̀ jẹ ọmọ òrukàn níyà torí pé ó mọ tí ń bẹ níbẹ̀, òun náà sì rìnrìn àjò ọmọ òrukàn rí. Kí ló wí?
Wa qala innal yatima iza baka ihtazza li bukaihi arshur Rahman.
Ẹgbà wá yìí sọ fún wa wípé ńgbà tọ́mọ òrukàn bá ń kígbe hey hey hey, aláràṣẹ Ọlọ́run bá máa mì, a máa mì pé hey, nǹkan tí mo kọ̀ làwọn ọmọ aráyé ń ṣe yìí, ta ní dánrú ẹ̀ wò.
Fayaqulu Allahu li malaikatihi.
Ọlọ́run máa sọ fún àwọn màláíkà rẹ̀ wípé, Ẹ̀yin màláíkà mi.
Ya malaikati. Man dha alladhi abka hadha al-yatima alladhi ghayyabtu abahu tahta turab.
Tálẹ́ni tí ń fìyà jẹ, tálẹ́ni tí ń fìyà jẹ ọmọ òrukàn tí mo gbé bàbá rẹ̀ pamọ́ sábẹ́ yẹ̀pẹ̀ yìí, tálẹ́ni tí ń dánrú ẹ̀ wò.
Fayaqulu al-malaika.
Àwọn màláíkà máa sọ báyìí pé, Ìwọ Ọlọ́run ọba.
Rabbana. Anta a'lamu.
Ìbéèrè tó ń bi ọ́ yẹn ó mèsì ẹ̀.
Anta
Ó mọ ẹni tí ń ṣe, ó mọ̀ àwa àmọ́ ń pa rẹ̀, ó mọ̀ á.
Fayaqulu Allahu ta'ala lil malaika.
Ọlọ́run máa sọ fún àwọn màláíkà wípé, Ẹ̀yin màláíkà mi.
Ya malaikati. Ishhadu.
Ẹ lọ gba àgbàdájú kẹ́ sì jẹ́rìí.
An askattuhu wa ardahu.
Ẹ lọ máa àmọ̀dájú pé gbogbo ẹni tó bá lọ dá ọmọ tí ń sunkún yẹn ló tó, àbí tó lọ ṣìpẹ̀ fún tó jẹ́ kó rí ìyọnu tí ò sunkún mọ́.
Askattuhu.
Tó dá ọmọ tí ń sunkún yẹn ló tó, bọ̀m̀bọ̀n ló fi lọ tàn án ni, àkàrà ló fi tàn án ni, oúnjẹ kan ló fi tàn ọmọ òrukàn tí ń sunkún ni pé má bínú ọmọ yìí, ẹni tó lù ẹ́ ò mọ̀ pé ẹni tá àgbọ̀dọ̀ lù ló jẹ́ ẹ tó dá ló tó bẹ́ẹ̀, èmi Ọlọ́run bá ń ṣe kí ni o?
Ardahu.
Ń yọnu sóńtọ̀ ọ̀hún. Jàmọ́ Ọlọ́run kọ́ ọmọ ṣe o.
Àmín.
Ọlọ́run ó ṣamọ̀nà wa.
Àmín.
Iṣẹ́ ládá ńlá la rí yìí o. Iṣẹ́ tá a fi dọlọ́lá, tá a fi dọlọ́lá, òun náà ni ẹwà wọn Lárúbáwá, wọ́n fi odidi ìlú wọn lẹ̀, wọ́n ń tọ́jú àwọn ọmọ òrukàn tó wá ń bí.
Wallahi.
Ètò ọgbà ọmọ òrukàn tá a mùsùlùmí ìbẹ̀rẹ̀ nǹkan àní mọ́sálásí ní gbogbo ansáyé síta fẹ́ máa kọ́ káàkiri. Ká lè padà wá di ọ̀gá mọ́sálásí, ká máa wá dálì láì padà sọ́dọ̀ wa ńlé.
Dáadáa.
Tí ó dá bẹ́ẹ̀, àwọn ọmọ òrukàn wà ńbẹ̀ tí wọ́n ń ráre, tán rẹ́ nìkan tọ́jú wọn, ń bẹ ní gbèríko lọ pẹ́tẹ́. Àkọ́ àyè kan tá a sọ pé ọ̀fẹ̀lẹ̀ náà wa mùsùlùmí ní tí gbogbo àmọ́ di gàrí lọ́bẹ̀, tá àmọ́ di ṣúgà lọ́bẹ̀, tá àmọ́ di kíní lọ́bẹ̀, mọ́sálásí ṣáá náà ni. Àjàṣẹ́ ní mọ́sálásí rẹpẹtẹ, gbogbo agbolé kọ̀ọ̀kan fẹ́ẹ̀ ní mọ́sálásí lájàṣẹ́. Ibo náà ọ̀fẹ̀lẹ̀ náà wà? Ibo lé àwọn ọmọ òrukàn wà?
Àwọn lábá ló kò lódìdí ìlú wọn lọ́hùn. Wọ́n ní ní Pòbẹ́, wọ́n ní ní Sọ́fùwà ní Kútọ́nù, wọ́n ní ní Jàkòtòmì, wọ́n ní ní Paraku, wọ́n ní ní Kandi, wọ́n ní la hawla wala quwwata illa billah. Ẹ̀yin ọlọ́lá àlúwa, Ọlọ́run ní bọ́lá yín jẹ́ o.
Àmín.
Ọlọ́run jẹ́ kọ́lá yín máa pọ̀ sí. Ramadan ní ń bọ̀ yìí, Ọlọ́run ní fi yín lẹ̀, Ọlọ́run ní fa náà lẹ̀, Ọlọ́run jẹ́ ó dé wá bá a dáadáa. Sunna TV ò ní bàjẹ́ láéláé.
Àmín.
Wọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, ọlọ́mọṣà máa pín wọn.
Àmín.
Subhana rabbika rabbil
izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ká tọ́jú wọn dáadáa Allah, àwọn ọmọ òrukàn wa Allah. Ká tọ́jú wọn dáadáa Allah, àwọn opó wa Allah. Ká lè pẹ̀lú Muhammad bó dọjọ́ kìyàmá Allah.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.